Orúkọ mi ni Farouk Aribidesi. Mo wá síbí láti wá mú ọkàn mi, ìfẹ́ mi, adùn mi tó wà ní àkàtà ẹ̀.
What are you still waiting for? Go inside and take it.
Get back! Ajá ẹsẹ̀ tó fẹ́ forí kó mi. Ó gbàgbé pé ajá tó bá wọlé ẹkùn á fẹ̀jẹ̀wẹ̀. Ẹ̀gbọ́n mi! Ẹ̀jẹ̀ wọlé! Ẹ̀jẹ̀ wọlé!
Ìwà yẹn ó kù díẹ̀ káàtó. Ó mọ nǹkan kan tó wà nínú ẹ̀ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi.
I'm not happy in my marriage.
Tí n bá kẹ́fì ìyàwó mi pẹ̀lú ọkùnrin mi, máa pa ni o.
Tommy Fawale is a lie! Oh, that's your husband.
Yeah.
Hello, sir.